Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ iye tó ná ra mọ́tò yẹn, ẹ jọ̀ọ́.
Lówùúrọ̀ tòní ni a gbọ́ pé bàbá wa Táíwò Òjó fi mọ́tò bọ̀gìnì ránṣẹ́ sí Àgbàlá Gabriel. Wọ́n ní fún iṣẹ́ ìránṣẹ́ kó lè bá tẹ̀síwájú ó ní bàbá ṣe fi mọ́tò yìí ṣọwọ́ sí i. Bẹ́ẹ̀ ni mọ́tò yìí, wọ́n ní ₦100 million ni bàbá rà á. Ibi báyìí nínú fọ́nrán yìí, a rí bí bàbá Àgbàlá Gabriel bó ṣe rọ̀jò àdúrà fún bàbá wọn lọ. Bàbá máa lọ sókè sí ni wọ́n ní ọwọ́ bàbá ò ní wálẹ̀, wọ́n ní bàbá ò ní jábọ́. Ẹ wo, ẹ ká lọ wo fọ́nrán yìí. Ìkànnì Àdàbà Tẹlifíṣàn lẹ ti ń gbọ́ wa.
Lẹ́yìn mo Bàbá mi ṣèyí tán. Ah, Ọlọ́run ò tí ì bẹ̀rẹ̀ ìyanu rẹ láyé bàbá Táíwò Òjó. Ṣẹ̀ṣẹ̀ wàá bẹ̀rẹ̀ ìyanu rẹ. Kó tó di March kí jet wọlé fún bàbá mi.
Amen.
Ah, bàbá mi Táíwò Òjó ti ṣe léyìí. Yéé! Yéé! Ẹ wá wọlé síbí ni. Yéé! Yéé! Yéé!
Ẹ̀mí àwọn wòlíì.
Fẹ́sọ̀sì o!
Ẹ̀mí àwọn wòlíì.
Bàbá Táíwò Òjó! Ẹ ní dààmú o!
Amen. Amen.
Bàbá Táíwò Òjó! Ẹ ní fòrò!
Amen. Amen.
Bàbá Táíwò Òjó! Ẹ ní wọlé o!
Amen. Amen.
Bàbá Táíwò Òjó! Ẹ máa ga sí o!
Amen.
Fẹ́sọ̀sì!
Oh!
Sójú rẹ fọ́ ni.
Ọlọ́run ayérayé o. Ẹ̀mí àwọn wòlíì.
Ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Gbàngbẹ́ta.
Bàbá mi o.
Wọ́n tún kú ọgbọ́dọ̀ dálé mi o.
Mọ́tò 100 million.
Bàbá o.
Bàbá mi o.
Ìyá ọ̀tọ̀. Ìyá ọ̀tọ̀. Wọ́n fi mọ́tò gbé mọ́tò wá.
Ọpẹ́ mi.
Kẹ́sọ́ọ̀sì. Gbèsè díẹ̀.
Ọpẹ́ mi.
Wọ́n fi mọ́tò gbé mọ́tò wá. Bàbá Táíwò Òjó, ẹ̀ ní dààmú.
Amen.
Irú àánú wo lẹ́ ń ṣe yìí? Ẹ̀ ní dààmú.
Ẹ ṣé o.
Ọlọ́run tó pè yín kò ní fi yín lẹ̀. Ọlọ́run tó pè yín kò ní fi yín lẹ̀. Ẹ̀yin ẹ ní bùkátà tó pọ̀ gan-an. Ṣùgbọ́n nínú bùkátà yín, ẹ wá fa ilé ìjáde. Ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Ayé àwọn ọ̀tá yín máa bàjẹ́. Àwọn ọ̀tá yín ò ní ní ayọ̀. Àwọn ọ̀tá yín ò ní rí dùnú. Ìbànújẹ́ máa wọlé àwọn ọ̀tá yín. Bàbá mi Táíwò Òjó, gbogbo tó ń dùn mọ́ yín nínú kò ní di ìkorò lójijì. Gbogbo tẹ́ ń wò tó mú ayọ̀ wá fún ọkàn yín kò ní di ẹkún lójijì. Bàbá mi, májẹ̀mú àánú, májẹ̀mú àánú yẹn kò ní kú òun bẹ̀. Bàbá mi, ẹ di wòlíì fún ìrandíran. Ìrandíran díran díran, thousands of years tó ń bọ̀, orúkọ yín ò ní parẹ́. Iná inú yín ò ní kú o. Ibi wọ́n bá yín sogi ìrànlọ́wọ́ mọ́ kò ní í já o.
Ẹ̀yin èèyàn mi, ẹ ṣáà farabalẹ̀ o.
Bàbá mi Táíwò Òjó kò ní í já o. Bàbá mi Táíwò Òjó kò ní í já o. Ọlọ́run máa san fún yín o.
Máa san fún yín o. Ní ọ̀nà tẹ́ ẹ̀ lérò, ọ̀run máa san o. In the name of Jesus. Jọ́ọ̀nù.
Bàbá mi.
Ó lójú ni. Fẹ́sọ̀sì. Fẹ́sọ̀sì.
Ẹ̀yin èèyàn mi, fídíò yìí bíi ọ̀sẹ̀ kan síbi tá a wà yìí ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ o. Bí ọ̀sẹ̀ kan síbi tá a wà yìí, ó ní bàbá wa yẹn ń bọ̀, ń bọ̀. Ọ̀sẹ̀ kan síbi tí a wà yìí, ó ní pásítọ̀ wa tí wọ́n dárúkọ, Pásítọ̀ Òjó, tí wọ́n dárúkọ wípé ó gbé mọ́tò tẹ́ ń wò yìí, 100 million, ó gbé fún Àgbàlá Gabriel. Ó ní kí iṣẹ́ ìránṣẹ́ kó lè máa tẹ̀síwájú. Tẹ́ ẹ bá dẹ̀ wò ó, ẹ wò ó pé Àgbàlá Gabriel, wọ́n ti ní mọ́tò the same, almost similar sí eléyìí tí wọ́n tún gbé fún yìí, tí àwọn èèyàn lágbàáyé foundation wọn tí wọ́n rà, tí wọ́n gbé fún wọn. Now mọ́tò yẹn, ó dà pé títí ẹ̀ ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí náà tún gbé míì fún. Ẹ jọ, ẹ̀yin èèyàn wa, ìbéèrè mi sí yín, kí ni wọ́n fẹ́ fi mọ́tò yìí ṣe pẹ̀lú gbogbo làásìgbò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ kóòtù òjìrè? Kí ni mọ́tò yìí, kí ló wà fún? Kí ni wọ́n fẹ́ máa fi ṣe? Ẹ jọ, mi tí dé, mo ṣe mú ẹyẹ bọ̀ lápò ni. Mo kàn sáré throw question yẹn sí yín ni kẹ́ ẹ bá mi máa fi ọgbọ́n gbé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀. Now bàbá yìí wá gbéra, wọ́n wá lọ sí ọ̀dọ̀ bàbá láti lọ dúpẹ́. Màá fún yín ní fídíò yìí náà tí ẹ tún máa wò ó. Wọ́n gbéra láti lọ sí ọ̀dọ̀ bàbá yìí láti lọ dúpẹ́. Bàbá tí wọ́n fún wọn ní mọ́tò òun leléyìí, bàbá wa prophet, bàbá Prophet Òjó, fún wọn ní mọ́tò, wọn lọ sọ́dọ̀ wọn.
Bàbá o.
Daddy wa tí wọ́n fún wọn ní mọ́tò yẹn leléyìí.
Bàbá o.
Daddy wa tí wọ́n fún wọn ní mọ́tò yẹn rèé.
Bàbá o.
Daddy wa tí wọ́n fún wọn ní mọ́tò yẹn rèé.
Ẹ dé.
Mọ́tò 100 million.
Ẹ dé.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa ká o.
Ẹ dìde.
Láwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, tó bá jẹ́ pé n tó ń ṣẹlẹ̀ yóò bójú mu, ẹ̀jẹ̀ àjọ sọ̀rọ̀, a máa bẹ́tò débẹ̀. Bàbá wa tó fún wọn ní mọ́tò òun leléyìí.
It's too much. It's too much. Bàbá mi. Bàbá mi.
Ẹ dé jàre.
Bàbá wa tí wọ́n fún wọn ní mọ́tò yẹn rèé.
Ẹ ṣe dáadáa ni. Ẹ ṣe dáadáa ni. Ẹ ṣe dáadáa ni. Ojú ò ní
Bàbá mi. Thank you.
Now, ẹ̀yin èèyàn mi, bàbá tó fún wọn ní mọ́tò yẹn òun lẹ̀ ń wò yìí, bàbá wa Pásítọ̀ Òjó. Bàbá, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o. Kí ló dé tó fi jẹ́ kí n gbé fídíò yìí jáde? Kì í ṣe wípé inú èmi àrólé kò dùn sí bẹ́ẹ̀ ṣe gbé mọ́tò 100 million.
Sí Àgbàlá Gabriel Wọ́n ní fún iṣẹ́ ìránṣẹ́ kó lè bá tẹ̀síwájú ní bàbá ṣe fi mọ́tò yìí ṣọwọ́ sí i. Bẹ́ẹ̀ ni mọ́tò yìí, wọ́n ní ₦100 million ni bàbá rà á. Ibi báyìí nínú fọ́nrán yìí.
Now, 100 million ni pásítọ̀ òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé àwọn ló represent Jésù Kristi. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù o, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò ní o. Now, òjíṣẹ́ Ọlọ́run, àwọn ni wọ́n dúró bíi Jésù Kristi fún wa. Tá a bá ti rí wọn báyìí, a máa ń wò pé Jésù la rí. Mo dẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní nígbà tí ìjì ń jà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn Jésù, nígbà tí wọ́n wà nínú òkun, ìjì yẹn lágbára tó bẹ́ẹ̀ gẹ́ tó fẹ́ gbé bóòtù yẹn ṣubú sínú omi. Jésù dẹ̀ ń sùn, ṣùgbọ́n wọ́n jí i. Ó ti yé iṣẹ́ yẹn lèmi náà ń ṣe lọ́wọ́ yìí. Èmi rí nírìí pé ẹ̀yin pásítọ̀ wa ní ilẹ̀ kóòtù òjire, ó dẹ̀ pé ẹ̀ ń sùn pẹ̀lú ìjì tó ń jà lọ́wọ́. Èmi àrólé, mo wá bẹ̀ yín, mò ń jí yín lásìkò yìí. Now, wọ́n jí Jésù. Jésù wá ṣe kí ni? Ó wá dá omi yẹn, ó dá dúró. Now, ìjì tó ń jà Lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ kóòtù òjíire. Ẹ jẹ́ sáré fún yín ní fídíò kọ̀kẹ́ sáré rí ìjì ńlá tó ń jà. Ẹ̀yin pásítọ̀ wa tí Pásítọ̀ Òjó tí ẹ gbé mọ́tò 100 million sílẹ̀, àsìkò ìjì tẹ́ ẹ gbé lẹ̀ ni mo fẹ́ play yìí. Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní àsìkò yìí. Mo ń bọ̀.
Kòhun ni kòhun ni, bí eré bí eré, ó ti ń dòyè ká ni. Àwọn Fúlàní darandaran ti gbẹ̀yìn gbèrú wá nílẹ̀ Ìgbómìnà. Wọ́n ti fi ẹran sílẹ̀, wọn ò da ẹran mọ́ o. Ọ̀ràn gidi ni wọ́n ń dá káàkiri nílẹ̀ bàbá wa. Gbogbo ilẹ̀ Ìgbómìnà ni wọ́n ti fẹ́ẹ̀ tú tán. Wọ́n ń wọ ìlú, wọ́n ń pa àwọn ènìyàn, jí ènìyàn gbé, wọ́n ń ba oko olóko jẹ́ káàkiri. Èyí ni àwọn ìlú tí wọ́n ti wọ̀ nílẹ̀ Ìgbómìnà tí wọ́n sì ti tú: ìlú Ọlọ́gọ́mọ̀, ìlú Àjẹgúnlẹ̀, ìlú Àgbọn, ìlú Alábẹ̀ Ìdẹ̀ra, ìlú Owódé, ìlú Alásòrò, ìlú Aláwọ̀n, ìlú Bánkọ́lé, ìlú Òrékè, ìlú Gànmú, ìlú Babanlá. Wọ́n sì ti pa àwọn alágbára bíi Comrade Sọlá Ọ̀wánírè, Lukman Balógun, Jagunjagun Ìgbàjà, Olúọdẹ Bánkọ́lé, kàkà díẹ̀ àdànù dúró. Ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn ènìyàn, jí ènìyàn gbé, tí wọ́n sì ń fipá bá àwọn ọmọbìnrin wa sùn. Gbogbo oko ni wọ́n ti bàjẹ́ tán o. Wọ́n tún lórí láyà, wọ́n kọ ìwé ránṣẹ́ sí àwọn ìlú míì tí wọ́n tún fẹ́ wọ̀. Àwa ń fi àsìkò yìí bẹ gómìnà ìpínlẹ̀ Kwara, Governor Abdulrahman Abdulrazak, àti gbogbo alága ìjọba ìbílẹ̀ tí wọ́n ń bẹ nílẹ̀ Ìgbómìnà, kí ẹ jọ̀wọ́ síjú àánú wò wá. Ẹ bá wa kó àwọn ológun, ọlọ́pàá dìgbòlùjà wọlé. Ẹ jọ̀wọ́, ẹ pèsè ààbò fún wa nílẹ̀ Ìgbómìnà. A ò fẹ́ Miyetti Allah gẹ́gẹ́ bí ẹlẹ́ṣọ́ ààbò lọ́dọ̀ wa o. Torí àwọn gangan la gbódègbà àwọn ajínigbé tí à ń wí. Ẹ bá wa ró àwọn ọlọ́dẹ wa lágbára pẹ̀lú nǹkan ìjagun. Ìpínlẹ̀ Kwara ni wọ́n fẹ́ fi ṣe ibùdó ogun láti fi ogun já ilẹ̀ Yorùbá. Gómìnà ìpínlẹ̀ Kwara, ọlọ́lá jùlọ Abdulrahman Abdulrazak, ẹ gbà wá. Ẹ̀yin alága ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, Honourable Fẹ́mi Yusuf, Ìrẹ́pọ̀ọ́dún Local Government, Honourable Abdullah Azeez Tinúọlá Yakub, alága ìjọba ìbílẹ̀ Ìsìn, Honourable Engineer Túndé Fádípẹ̀, ẹ gbà wá o. Ẹ má sọ wípé kò kàn yín, torí pé ó lè padà kẹni tí yóò kàn tí yóò padà kàn yín. Ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Ìgbómìnà, ẹ má wò wá níran. Ẹ bá wa ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ, kí wọ́n ó gbà wá.
Ẹ̀yin èèyàn mi, bàbá wa Pásítọ̀ Reverend Òjó, ṣé ẹ rí ìjì ńlá eléyìí tó ń jà ní ilẹ̀ kóòtù òjíire? Ìtẹ́ ẹ ṣe sí fún Àgbàlá Gabriel kì í ṣe pé kò dùn mọ́ wa nù, ṣùgbọ́n ṣé irú àkókò yìí ló yẹ kí ẹ máa fi mọ́tò jọ̀rànjọ̀ràn, mọ́tò 100 million, kẹ́ ẹ máa sọ pé ẹ̀ ń gbé fún ìjọ kí iṣẹ́ ìjọ ó lè kí iṣẹ́ ìránṣẹ́ ó lè tẹ̀síwájú? Kí ni purpose mọ́tò yẹn? Àwọn wo náà fẹ́ máa fi kó dẹ̀? Tó bá fi kó wọn lọ, ṣé ó dájú pé wọn ò ní bọ́ sọ́wọ́ ajínigbé? Ìjì ń jà. Ẹ̀yin pásítọ̀ wa, Pásítọ̀ Adébóyè, Pásítọ̀ Kúmúyì, ìjì ń jà ní ilẹ̀ kóòtù òjíire. Pásítọ̀ Àgbàlá Gabriel, ìjì ń jà. Pásítọ̀ Olú Alọ́ Òjò, Pásítọ̀ Òjò, ìjì ń jà. Ṣé àsìkò tó yẹ kẹ́ ẹ máa fi mọ́tò 100 million sílẹ̀ rí? Mò ń bọ̀, mi ò tí ì dé. Ẹ̀yin olólùfẹ́ mi, mo máa fi àyè lẹ̀ tẹ́ bá fẹ́ pè wọlé lórí ètò tí mò ń ṣe lọ́wọ́ yìí. Tó bá lẹ́nibọ̀dì tó fẹ́ pè wọlé sórí ètò yìí, mo máa fi àyè lẹ̀ tẹ́yìn náà bá ní nǹkan kan láti sọ nípa nǹkan tí mò ń sọ yìí. Bàbá Pásítọ̀ Òjó, ó gbé mọ́tò 100 million sílẹ̀. Ẹ jẹ́ ká tún sáré wo fídíò yìí. Ẹ jẹ́ sáré tún fún yín ní fídíò yìí sà kẹ́ ẹ rí i. Ẹ jẹ́ sáré tún fún yín ní fídíò yìí. Ẹ jẹ́ fún yín ní fídíò yìí. Mò ń bọ̀, mo fẹ́ kẹ́ jẹ́ ká sáré tún wo fídíò yìí pápápá. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí bàbá yìí sọ nínú fídíò yìí kí n ṣètò wá bọ́ọ̀sì kàsàlà. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ṣé ẹ̀yin èèyàn mi, ṣé bá mi ń fi ọkàn ń gbé bí mo ṣe ń sọ yẹn? Ṣé bá mi ń fọkàn ń gbé lọ? Now, ẹ já wo fídíò yìí, ẹ já gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí. Mò ń bọ̀. Kí àwọn pásítọ̀ wa, ó dẹ̀ pé àwọn pásítọ̀ wa, ó dẹ̀ pé wọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ wa. So àkókò ti tó láti pè láti jí wọn pé nǹkan yìí ó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ n sáré wo fídíò yìí. Ṣé mo ti gbé wọlé? Ó dẹ̀ pé ó ti wà níbí. Ok, mo ń bọ̀, ẹ jẹ́ n play fídíò yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ní Nasarawa, bó ṣe bá yín sọ̀rọ̀ ní Nasarawa ní àárọ̀ yìí, àwọn agbésùmọ̀mí kọlù ṣọ́ọ̀ṣì. Fọ́tò ẹ̀ lélẹ̀ tẹ́, màá fọ́tò ẹ̀ lélẹ̀ tẹ́ ń wò yìí. Ní Nasarawa láàárọ̀ yìí, wọ́n kọlù ṣọ́ọ̀ṣì.
Ṣọ́ọ̀ṣì lẹ́ ń wò yìí, wọ́n pa èèyàn mẹ́rin, wọ́n ṣe àwọn yòókù léṣe. Ọ̀rọ̀ tí mo sọ yìí ò tí ì ju 30 minutes síbi tí mo wà yìí o, síbi tá a wà yìí o, kò tí ì tó 30 minutes ní lẹ́ẹ̀ní ni o. Wọ́n ya ní Lásáràwá, àwọn Boko Haram wọlé, wọ́n pa àwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì, wọ́n pa àwọn èèyàn nínú ṣọ́ọ̀bù ẹ o. So ìyẹn bẹ́ẹ̀, mo kàn ní kí sáré fún yín nìyẹn ni. Náà ẹ jẹ́ n play fídíò yìí. Ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ.
Kí gbogbo ọmọ Nàìjíríà kan ṣàánú mi, kó má sọ̀rọ̀ dòpọ̀ ọ̀sán gangan, kan ṣàánú mi, kan jọ kó ràn mí lọ́wọ́.
Nínú àwa 16 tá a lọ, 14 wálé, ó kù méjì. Àwa lọ gbé òkú kan tí wọ́n fòkúta fọ́ lórí, ọ̀kan la tí ì rí. Ọ̀rọ̀ àwọn ajínigbé ó ti ń di láti bí ọdún 3 tí ò jẹ́ ká gbádùn rárá. Ìgbà tí wọ́n á fún wa lọ́wọ́ pé wọ́n ti tún lọ hide síbì kan, ibi tí wọ́n lọ hide sí ìyẹn la wá fi ọgbọ́n ọgbọ́n wò wípé a lọ takùn wọn. Ìgbà tí wọ́n tí a débẹ̀, a bá màdàmù kan tó ro kà ó lọ tí iṣẹ́ ẹ̀yìn méjì péré lẹ fẹ́ jẹ irú oúnjẹ, àṣẹ òun ló ń dáná fún wọn. Tí wọ́n jọ ń ṣe argument lọ́wọ́, àṣẹ wọ́n ti wà núgbó. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìbọn yínyìn nìyẹn. Àsáré díẹ̀ báyìí pé àwa náà pajúdà, báwa náà ṣe é ṣe, ó bá kò bá àwa náà ń ṣàpè tí wàá ṣẹ̀ mọ́ reload, tí wọ́n sì ní ó bá ti wọ magazine, wọ́n bá ti lè lo set magazine sí wọ́n sí pàpàpàpàpàpà. Gbà tó ti ń tó bíi 3 hours tí operation yẹn sá ń lọ, àwọn yẹn wá, wọ́n wá sáré àsájù dépò pé wọ́n mọ̀nà mọ́. Èyí tá a wá lọ gbé ní àná, tá a wá ń wá wọn, èyí tá a lọ gbé lánàá rí pé wọ́n fòkúta wó lórí gbà tí ìbọn wọn ràn.
On 9 ni wọ́n kúrò nílé. Láti on 10 yẹn títí di àkókò yìí àti ìfi ojú rí wọn. Wọn ló ń gbé bùkátà gbogbo nílé tí kò jẹ́ ká má la. Kódà torí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, òun kò jẹ́ kí àwọn ọmọ wọlé school, toró náà ló ń gbé. Wọ́n ní ìyá láyé láti ìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ní ìbànújẹ́ nìyá yìí wà, ìyá yẹn ò lè jẹun.
Láìsí Olúwaṣe, kò sí nǹkan kan tí a lè ṣe, àti pé mọ̀mọ́ tí ó bí Olúwaṣe tán bí wa ti jẹ́, ó ti di arúgbó, so Olúwaṣe ló ń tọ́jú wọn.
Àwọn pípì dúró nídòó pé káwọn gbalẹ̀ ní. Ìbọn tí àwa ń lò kò lágbára bíi tiwọn, ṣùgbọ́n ọlá agbára tí àwa lò ní.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ listen sí part yìí. Gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run nílé àti lókè òkun, mo fẹ́ kẹ́ listen sí part tí bàbá yìí fẹ́ sọ yìí. Ọ̀rọ̀ tí bàbá yìí fẹ́ sọ yìí, mo fẹ́ kẹ́ listen sí part yìí, mo fẹ́ kẹ́ listen sí pẹ̀lú nǹkan tí mo show, pẹ̀lú 100 million mọ́tò tí bàbá wa, bàbá wa Òjó tí wọ́n gbé fún Àgbàlá Gabriel. Ó ti yé, mo kàn fẹ́ kẹ́ listen sí ọ̀rọ̀ yìí ní bíi.
Nípa ti ilẹ̀ Yorùbá
Ń bọ̀ o.
kò lágbára bíi tiwọn, ṣùgbọ́n ọlá
So Olúwaṣe ló ń tọ́jú wọn.
Ẹ jọ̀ọ́, mo mọ̀
àwọn pípì dúró nídòó pé káwọn gbalẹ̀ ní. Ìbọn tí àwa ń lò kò lágbára bíi tiwọn, ṣùgbọ́n ọlá agbára tí àwa lò nípa ti ilẹ̀ Yorùbá, Yorùbá mọ̀ bá sáwà balẹ̀ ní.
Mo fẹ́ kí ìjọba jọ kán ràn mí lọ́wọ́, kán ṣàánú mi, kán má mi wá ṣẹ́gun láwárí. Lọ́pọ̀ ọ̀sán gangan, kán ṣàánú mi, kán jọ kán ràn mí lọ́wọ́.
Nínú àwa 16 tá a lọ, 14 wálé, ó kù méjì.
Ẹ jọ̀ọ́, ó ní ìkọ̀kọ̀ tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́n bí, ó ní point kan tí mo fẹ́ mú jáde bí.
Àwa lọ gbé òkú kan tí wọ́n fòkúta fọ́ lórí, ọ̀kan la tí ì rí.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, mo fẹ́ mú point kan jáde ńbẹ̀ yẹn fún ẹ̀yin olùṣọ́ àgùntàn wa táwọn òbí Jésù Kristi.
Ọ̀rọ̀ àwọn ajínigbé ó ti ń di láti bí ọdún 3 tí ò jẹ́ ká gbádùn rárá. Ìgbà tí wọ́n á fún wa lọ́wọ́ pé wọ́n ti tún lọ hide síbì kan, ibi tí wọ́n lọ hide sí ìyẹn la wá fi ọgbọ́n ọgbọ́n wò wípé a lọ takùn wọn. Ìgbà tí wọ́n tí a débẹ̀, a bá màdàmù kan tó ro kà ó lọ tí iṣẹ́ ẹ̀yìn méjì péré lẹ fẹ́ jẹ irú oúnjẹ, àṣẹ òun ló ń dáná fún wọn. Tí wọ́n jọ ń ṣe argument lọ́wọ́, àṣẹ wọ́n ti wà núgbó. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìbọn yínyìn nìyẹn. Àsáré díẹ̀ báyìí pé àwa náà pajúdà, báwa náà ṣe é ṣe, ó bá kò bá àwa náà ń ṣàpè tí wàá ṣẹ̀ mọ́ rí.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ìbọn tí wọ́n, ẹ máa gbọ́ nǹkan tí bàbá yìí sọ mẹ́yìn.
Lóòdù tí wọ́n sì ní ó bá ti wọ magazine, wọ́n bá ti lè lo set magazine sí wọ́n sí pàpàpà. Tí wọ́n sì ní ó bá ti wọ magazine, wọ́n bá ti lè lo set ìbọn yínyìn nìyẹn. Àsáré díẹ̀ báyìí pé àwa náà pajúdà, báwa náà ṣe é ṣe, ó bá kò bá àwa náà ń ṣàpè tí wàá ṣẹ̀ mọ́ rí lóòdù, tí wọ́n sì ní ó bá ti wọ magazine, wọ́n bá ti lè lo set magazine sí wọ́n sí pàpàpàpàpàpà. Gbà tó ti ń tó bíi 3 hours.
Now, ẹ̀yin olólùfẹ́ mi, ibi tí mò ń lọ rèé. Bàbá wa Pásítọ̀ Òjó, Tí ẹ gbé mọ́tò 100 million fún Àgbàlá Gabriel. Ẹ̀yin èèyàn mi, tí a bá sọ wípé ta ni Àgbàlá Gabriel gan, gbogbo wa náà la máa sọ wípé Àgbàlá Gabriel jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n lè lọ sórí street kọ́ mú èèyàn kan jáde. Àgbàlá Gabriel jẹ́ èèyàn kan tó jẹ́ pé àwọn stars tí wọ́n ti ní followers, tó ti ní àwọn tó nífẹ̀ẹ́ wọn, ṣùgbọ́n tí wọn ò réènì mọ́, ṣùgbọ́n tó sì ní àwọn tó nífẹ̀ẹ́ wọn, bàbá ìyá lọ mú wọn jáde. Nínú owó tí àwọn tó bá donate bíi 60 million àbí bíi 6 million, bàbá ìyá lò ń bẹ̀ àfikọ́lé, òun náà rèrè tiẹ̀ ń bẹ̀. With that, òun ni ó fi di pé bàbá yìí ní foundation tó gbé kalẹ̀. So gbogbo àná la mọ̀ pé Àgbàlá Gabriel ó ti ṣiṣẹ́ yìí láti lọ ìlú òyìnbó, ó ti ṣe láti padà dé, ó ti gbogbo nǹkan ló olówó, olówó ni, olówó ni. Now bàbá wa Pásítọ̀ Òjó tí wọ́n gbé mọ́tò náà lẹ̀, 100 million, olówó ni wọ́n. Now ẹ wá wo àsìkò tí wàhálà ń ṣẹlẹ̀ ní ilẹ̀ kóòtù òjíire, tí bàbá wa tó gbé mọ́tò 100 billion yìí sílẹ̀, irú bàbá wa tó sọ̀rọ̀ pé ẹ wo ìbọn tó wà lọ́wọ́ bàbá yìí, bàbá yìí dúró nídúró pé òun máa wọnú igbó láti gba àwọn èèyàn sílẹ̀. Ẹ jọ̀ọ́, irú àwọn ìlú tí wọ́n ń tù yìí, irú 100 million yìí tó bá tí bàbá wa Òjó tó bá pe gbogbo àwọn olórí fìjìláńtẹ́ ní ìlú kọ̀ọ̀kan, ní ìlú kọ̀ọ̀kan pókè ẹ gba 5 5 million, 100 million la pé o, àbí kọ́kọ́ dédé sọ pé òkè ẹ gba 4 4 million, kó gbé 4 4 million, ẹ lọ fi ra nǹkan ìjà. Irú ṣakabula tó wà lọ́wọ́ bàbá yìí, kọ́ dédé sọ pé òkè àwa ò lágbára láti lè sọ pé kẹ́ ẹ gbé ìbọn tí ìjọba lè bì lọ́wọ́ yín pé ẹ báwo lẹ ṣe rí, ẹ fi ra double barrel, because double bar àwọn ẹ kí lorúkọ ẹ, àwọn hunter sì lè gbé double bar, àwọn àgbẹ̀kọ̀yà lè gbé double bar, double bar rẹ̀ yẹn tó jẹ́ pé ó sì lè load bíi mẹ́fà kó tó di pé ọ̀tá tán nú ẹ̀. Irú owó yẹn, irú 4 4 billion yẹn, ó kéré jù, ara pump action bíi mẹ́ta jáde àbí mẹ́rin nínú ẹ̀. Táwọn ọlọ́dẹ yẹn, tí àwọn ọlọ́dẹ bá ní pump action bíi mẹ́rin lọ́wọ́ yàtọ̀ sí eléyìí tó ń gbé dání yìí, ṣé wọn ò ní kojú agbésùmọ̀mí? Ṣé àwọn tó ń jí wa gbé, ṣé wọn ò ní dínkù nù gbó? Bàbá yìí gbọ́ 100 million fún ẹni tó yẹ pé òun máa ń gbé star ń gbowó ni, ó máa ń fi àwọn star ń gba owó lórí ayélujára ni. Ilé Muyideen lẹ́nujọ́ mẹ́ta báyìí ló tún ń pè pé ẹ báwo ni kàn ṣe ṣe sí àwọn èyẹ́ sì da àríyànjiyàn táwọn èèyàn pé ah, for the first place, kí ló dé tó fi jẹ́ pé orí ilẹ̀ site ibi tó fẹ́ kọ́ estate sí ló lọ ń kọ́lé àwọn èèyàn sí? Kí ló dé tó rọra lẹ̀ yẹn síbòmíì? Àríyànjiyàn ṣe ń lọ lórí ẹ̀. So ibẹ̀ yẹn kọ́ lèmi ń lọ o. Ibi tèmi ń lọ ni pé ẹ̀yin pásítọ̀ wa, gbogbo owó eléyìí tí ẹ̀ ń lò tẹ́ fi ń ṣe, kí ló dé ẹ fi empower àwọn ọlọ́dẹ? Kì í ṣe àsìkò tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń pa àwọn èèyàn ní ìfọ́náfọ́nṣu ló yẹ kẹ́ ẹ tún irú mọ́tò yìí sì. Kí ni iṣẹ́ tó fẹ́ ṣe fàgbàlá Gabriel? Mọ́tò 100 billion tẹ gbélẹ̀, kí ló fẹ́ fi ṣe? Ṣé àwọn star tó fẹ́ fi máa gbowó lórí ayélujára, ṣé òun náà fẹ́ fi máa pick kiri ni? Because iṣẹ́ tá a mọ bàbá yìí mọ́ nìyẹn. Àmọ́ nímọ̀ pé báyà ẹ ó níṣẹ́ ìyanu kan tó ń ṣe, àmọ́ nímọ̀ pé báyà àwọn arọ́ lọ ọbẹ̀ wọ́n rìn, àmọ́ nímọ̀ pé àwọn afọ́jú lọ ọbẹ̀ wọ́n rìn náà. Iṣẹ́ tá a mọ̀ sí ni pé ó ń ṣàánú àwọn èèyàn, ó ń mú àwọn èèyàn, ó ń fi wọ́n gbowó, dẹ̀ ń ṣàánú fáwọn èèyàn, ó ń fowó fá arúgbó tí ìdẹ̀ ń ṣe pé owó ara ẹ̀ náà ni ẹ̀yin èèyàn wa káàkiri àgbáyé yìí náà lẹ́ ń ṣe é. Ètò àmọ́ bàbá yìí sí nìyẹn. Kí náà fẹ́ fi mọ́tò tó ń sọ, kí ni mọ́tò 100 million yẹn àtẹlẹ́ tó ti ní tẹ́lẹ̀, torí wọ́n ní ìkan náà tó tóbi tó ń lò. So bàbá wa, yín tẹ́ ẹ ṣe kì í ṣe pé bẹ́ẹ̀ abínú sísá o. Kẹ́ máa wò pé àwọn wọn bínú nǹkan tó dára. No, àwọn ò bínú sá o. A kàn ń sọ fún yín ni wípé ìrí tá à ń rí yín, à ń rí yín ní ìrí Jésù Kristi ni. À ń rí yín ní ìrí pé Jésù Kristi là ń wò yìí, torí nígbà tí Jésù ti lọ, ẹ̀yin la tún wò, lẹ tún represent Jésù láti lè máa gba àwọn èèyàn là, láti lè máa gba àwọn èèyàn nínú ìpọ́njú. Adẹ̀bílì pé ilẹ̀ kóòtù òjíire, ilẹ̀ Oòduà, ó wà nínú ìpọ́njú, ó wà nínú ìjì ńlá jà á lọ́wọ́lọ́wọ́ yìí. Àwa believe pé ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run yìí ló yẹ kẹ́ ẹ kóra yín jọ. Ògbówó tẹ fi ń fund kan tí because eléyìí tẹ fund báyìí lójú tèmi kò ní mínì. Àwọn owó náà fẹ́ máa fi kó Redeem wọn, àwọn ará Redeem tó ń bọ̀ lọ́nà Àbújá lọ́jọ́sí wọn, Àwọn agbésùmọ̀mí pàdé wọn, wọ́n jí wọn gbé wọnú igbó lọ. So mọ́tò ilé báyìí ṣe bí pé ẹkọ̀ tó fẹ́ fi dáwó, bí pé ẹ tún fẹ́ fi kó àwọn èèyàn sẹ́nu ikú ni, because nígbà tí mọ́tò ìbá load ń sìn tó full tọ́ni ẹ, wọ́n lọ bá wọn sọ pé wọ́n fẹ́ tún fẹ́ lọ wo site wọn kan àbí wọ́n fẹ́ lọ wo branch wọn kan, tágbésùmọ̀mí tó ń dá odidi mọ́tò tó gùn gbọ̀ràngbọ̀ràn ìtàn dá dúró, tó kó gbogbo èèyàn tó wà nú bí ìtọ́kù wọnú gbó lọ. Ìdààmú ńlá lẹ máa dá bá àwọn ẹbí ẹni tí wọ́n kó sínú mọ́tò, because ìlú tẹ́ ti ń lo mọ́tò tí ò sí security, ìlú tẹ́ ti fẹ́ lo mọ́tò ńlá tẹ́ ti fẹ́ máa fi ṣe evangelism kiri tí ò sí, tí ò ìlú tí ò níná, ìlú tí ò ní security. Ẹ ńgbà tẹ́ bá full àwọn èèyàn báyìí, tí gbogbo àwọn èèyàn tó bá full nù bíi tí gbogbo wọn jókòó, tí wọ́n jókòó sínú mọ́tò yìí, tágbésùmọ̀mí dẹ̀ dojú ọ̀nà tó dá yín dúró, tó kó gbogbo yín wọnú igbó lọ, ẹ mọyì àwọn èèyàn tí tó máa kó wọnú igbó, ẹ tún mọyì millions of naira tó tún máa demand fún. Èmi believe lójú tèmi, ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, mi rò pé eléyìí tó tọ́ lásìkò yìí òun lẹ̀ ń ṣe yìí o, because tá a bá rélè à ní sọ̀rọ̀. Ìgbómìnà almost be 30 30 30 30 province, 30 local government ni wọ́n ti sọ di ahoro. Ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run yìí, bàbá wa pásítọ̀, ṣé ẹ sọ pé ẹ gbọ́ ni? Bàbá tí wọ́n gbé mọ́tò ńlá sílẹ̀, ṣé daddy, ṣé ẹ máa sọ pé ẹ gbọ́ ni sà? Then kí ni ìgbésẹ̀ yín sà? Because 100 million tẹ gbélé yìí, tẹ bá gbé fún local government méjì ní àwọn ìlú tó ti sọdá oró yẹn pé ó yẹ gba 100 million yìí, ẹ lọ fi dira ẹ̀yin náà, ẹ lọ kojú wọn. Àwọn alágbára ń bẹ tó máa kojú àwọn ará bíi. So ìtẹ̀mí ń sọ nìyẹn o, pé ìtẹ́ ẹ ṣe n tó dára ni kí iṣẹ́ Ọlọ́run lè tẹ̀síwájú. Bẹ́ẹ̀ tèmi believe pé ó yẹ kẹ́ ẹ jèrè ọkàn ni. Àwọn èèyàn tó dẹ̀ ń kú iná, ó yẹ kẹ́ ẹ ní ipa pàtàkì tẹ́ ẹ máa ṣe fún wọn, gẹ́gẹ́ bí a ṣe ń wò yín pé ẹ̀yin lẹ represent Jésù Kristi ní ilé ayé. So bàbá wa, mo fi àkókò yìí pé gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run nílé àti lókè òkun, ẹ dákun, ẹ dábọ̀, ilẹ̀ káàárọ̀ oòjíire wọ́n nílò ìrànlọ́wọ́. Àwọn ọlọ́dẹ wa nínú igbó, wọ́n nílò ìrànlọ́wọ́. Ẹ wo ìbọn ṣakabùlà tí bàbá yìí gbé lọ́wọ́. Tírú bàbá yìí bá ní ṣakabùlà, bí bó tiẹ̀ jẹ́ ṣakabùlà mẹ́jọ àbí mẹ́rin mẹ́rin lẹ́nì kọ̀ọ̀kan ní, kọ́ńdẹ̀ léèyàn lẹ́yìn tó máa máa bá wọn kì í, kọ́yìn kan kọ́ tó máa bá wọn kì í, kọ́yìn míì kọ́ tó máa bá wọn kì í, kọ́ tó máa fún wọn ní míì. Ṣé wọn ò ní jagun ṣẹ́gun ni? Gbogbo ẹ̀yin pásítọ̀ wa tẹ́ ẹ̀ ń gun mọ́tò jet, private jet, gbogbo yín lẹ ní private jet. Kí lẹ fẹ́ bá kí àwọn ìjọba tó dẹ̀ ń ṣe gbogbo kinní wọ̀nyí, ẹ̀yin òun náà lẹ tún kó wọn sọ́dọ̀. Ẹ ṣàánú, ẹ ṣàánú gbogbo wa. Nígbà tẹ́ fi mọ́tò 100 million lẹ̀ fún mọ́tò 100 million, àmọ́ pàtó iṣẹ́ tó fẹ́ ṣe ò yé mi, èmi alára kò yé mi. Mọ́tò tẹ́ gbélé 100 million yìí, iṣẹ́ tó fẹ́ ṣe kò yé mi nínú gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí tẹ́ everybody ń kojú yìí. Ẹ̀yin pásítọ̀ wa, ẹ dìde, abẹ̀yìn ni. A mọ̀ pé owó yìí wà lọ́wọ́ yín, a mọ̀ pé ẹ ní owó yìí lọ́wọ́. Ẹ bá wa dá sí ètò ààbò ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ empower àwọn èèyàn tó yẹ kẹ́ ẹ empower. Tẹ bá ń gbà, tẹ bá ran àwọn èèyàn lọ́wọ́, táwọn èèyàn lè tí àwọn àgbẹ̀ lè lọ oko, kódà owó ìdá mẹ́wàá yín gan tún máa gbé pẹ́ẹ́lí ju eléyìí tẹ́ ń gbà lọ. Gbogbo àwọn èèyàn tí ẹ̀ ń pè lókè òkun tó ń send owó, tó ń send owó, tó ń send owó yẹn, àwọn èèyàn wọn wà lára àwọn tí wọ́n ń jí gbé nínú igbó. So ìyẹn ló yẹ ká ẹ kọ́kọ́ bá wa face, kí bí àlàáfíà ṣe máa wọ ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ̀yin pásítọ̀ wa, ìyẹn ló yẹ ká ẹ kọ́kọ́ bá wa dojúkọ. Bí àwọn èèyàn ṣe máa ní ìgbáyé gbádùn, ìyẹn ló yẹ kẹ́ ẹ bá wa dojúkọ. Gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire báyìí tí ó ti full of churches, church lọ́tún, church lósì, ládùúgbò kan ṣọ́ọ̀ṣì bíi 12 lè wà ń bẹ̀ ládùúgbò ẹyọ kan, ṣọ́ọ̀ṣì 12. Bọ́n ṣe máa máa kálelúyà ń bí náà máa máa ké ń bí náà máa máa ké ń bí náà máa máa ké ń bí. Gbogbo ibi tẹ̀dẹ̀ tí kálelúyà, ṣọ́ọ̀ṣì lélẹ́yìí tó ti lọ ragabú èèyàn yìí, ṣọ́ọ̀ṣì rèé, òun ni mo gbé síwájú kínní yìí. Àárọ̀ yìí ló ṣẹlẹ̀ ní Adámáwá. Òun rèé, ṣọ́ọ̀ṣì lélẹ́yìí. Boko Haram lélẹ́yìí tó wọlé síbí. Boko Haram ló wọlé síbẹ̀, wọ́n pa èèyàn mẹ́rin. Ṣọ́ọ̀ṣì lẹ́ ń wò yìí, àárọ̀ yìí sì ni. Ẹ̀ ń kọ́ ṣọ́ọ̀ṣì, ẹ̀ ń kọ́ ṣọ́ọ̀ṣì. Àwọn èèyàn tó yẹ kó kẹ́ máa sọ fún gan pé à àsìkò tẹ́ wà yìí, ó kákú lọ dira o, kó kákú lọ bẹ̀ sí ní kó gun bá àwọn Fúlàní nínú igbó, nǹkan kan nǹkan kan. Ẹ̀ kó wọn jọ, wọ́n á dẹ̀ débẹ̀, wọ́n á pa àwọn èèyàn dànù.
Ẹ tún ra mọ́tò ńlá tó máa fi kó àwọn agbé, tó máa fi kó àwọn èèyàn wọnú igbó lọ. Ẹ ṣọ́ọ̀ṣì leléyìí tó ń attack yìí. Ẹ̀yin pásítọ̀ wa, ẹ mà dìde. Èmi mo ìtanijí òun lèmi ṣe gẹ́gẹ́ bí Pétérù ṣe ṣe fún Jésù nígbà tí ìjì ń jà wọ́n lórí omi, tí Jésù dẹ̀ dìde tó dá ìjì yẹn dúró. Ẹ̀yin pásítọ̀ wa, ẹ bá wa dá ìjì dúró nílẹ̀ kóòtù òjire. Gbogbo àwọn olóṣèlú gbogbo tí wọ́n fìyà jẹ everybody, ọ̀dọ̀ yín ọ̀hún náà làwọn olóṣèlú yìí wà. Ẹ bá wa gbé owó jáde kẹ́ fi empower àwọn èèyàn. Ẹ̀yin olólùfẹ́ bàbá wa, prophet wa, Prophet Àgbàlá Gabriel, abẹ̀yìn ẹ̀yin tẹ́ ẹ̀ ń dáwó, ẹ bá wa máa sọ fún Àgbàlá Gabriel pé àsìkò ti tó báyìí sìn, àwọn agbésùmọ̀mí inú igbó ni kọ́ dojúkọ ń sìn, kọ́ empower àwọn ọlọ́dẹ, kí wọ́n ṣe meeting, kí bàbá pe gbogbo olórí gbogbo ọlọ́dẹ. Bàbá tó láti pè wọ́n. Ìjọba náà bá máa sọ̀rọ̀ wá ní àwa nìkan ò lè ṣe kinní tó wà nílẹ̀ yìí, àtẹ̀yìn aráàlú gbogbo alájọ máa ṣe. Bàbá wa Àgbàlá Gabriel, ẹ pé gbogbo àwọn ọlọ́dẹ, àwọn olórí ọlọ́dẹ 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 káàkiri ìlú, ẹni kọ́ máa bọ̀ lọ́dọ̀ yín, ẹ gbé owó kalẹ̀ fún wọn. Bàbá wa Prophet Òjó, ẹ ṣèrànlọ́wọ́ bí Jésù la ṣe ń wò yín. Ẹ proof ara yín pé ẹ̀yin lóòótọ́ lódodo olùṣọ́ àgùntàn ni yín. Nígbà tí ìlú ò bá fararọ, tí ìlú ń tú, tẹ̀yin dẹ̀ ń gbé mọ́tò 100 million fún akẹgbẹ́ yín tó ń lówó lọ́wọ́, tó yẹ pé tó bá gbé star kan jáde ń sìn, wọ́n lè donate bí 100 million fún lẹ́sẹ̀kẹsẹ̀. Ilé Muyideen ń sìn, ó ń gbìyànjú láti bá kọ́ ta ni bóyá kọ́ tún kọ́ máa kọ́ fi rent ní kówó yẹn tó máa padà sọ́dọ̀ ẹ̀. Gbogbo wọn yẹn ló ń ṣe lọ́wọ́ ń sìn, ẹni tó ti ní lọ́wọ́, tó ti rí jẹ, tó ti rí mu. Tẹ̀tú wo sùsù pé mọ́tò 100 million rèé, wọ́n dẹ̀ tú abúlé, ìyà ń jẹ everybody káàkiri, àwọn èèyàn òrò oúnjẹ gidi jẹ. Àwọn tó ń wá ṣọ́ọ̀ṣì yìí gan agbára ìmí ìgá fẹ́ fowó ọpẹ́ lẹ̀, àtúnjí owó nínú àpótí owó ni. Ẹ̀yin pásítọ̀ wa, bẹ̀yìn, ẹ bá wa dá sí nǹkan tó wà ńlẹ̀ yìí, ẹ bá wa dá sí nǹkan tó wà ńlẹ̀ yìí. Wàhálà yìí ti pọ̀ jù, wàhálà yìí ti pọ̀ jù every day. Ó dàbí fídíò tí mo tún, ẹ jẹ́ n tún play fídíò kan fún yín kẹ́ ẹ lè mọ̀ pé àsìkò tá a wà yìí kì í ṣe àsìkò tó yẹ kí ẹ̀yin pásítọ̀ wa kẹ́ ẹ máa ṣe owó, because bí pé ẹ kò waste owó yẹn ní 100 million. Kí ni mọ́tò eléyìí fẹ́ ṣe? Kí ni iṣẹ́ mọ́tò eléyìí látẹ̀kọ̀ síbàdàn? Ajínigbé. Ẹ jẹ́ n tún play fídíò yìí, ẹ jẹ́ n tún play fídíò yìí kẹ́ ẹ lè mọ̀ pé owó ti dójú ẹ̀.
Oṣù kẹsàn-án, oṣù kẹsàn-án, oṣù
Pásítọ̀ wa, ẹ tún gbé eléyìí, ó ṣe kẹ́ ẹ ti rí, ó dẹ̀ ṣe kẹ́ ẹ má tí rí.
Àròkọ.
Bí wọ́n ṣe dóko, a lọ mú nǹkan tá a máa jẹ. A wá ní ká máa ká lọ dáná so that a lè máa bọ̀ nílé. Ibi tí daddy mi ti ní ká lọ gbé pot àtomi, ibẹ̀ làwọn.
Mẹ́tìlẹ̀ rí hàn ọmọ mi rò rí ẹ wí dádì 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 dádì, ẹ wo ẹ̀yìn yín anyi máa sì kí n fọ pé kí n ti yọ pé mọ̀ síjú sáyìn fẹ́ yan àti mo gbóngbó dáhùn là yan ọ̀run.
Wọ́n máa ṣe báyìí ni wọ́n fọ́ igi mọ́ wọn lẹ́yìn ọrùn. Ibi tèmi ti ní pé kí n jà padà ni wọ́n ti na ìbọn sí mi. Daddy mi wá ní ká sá sàsálà. Ibi tá a ti ń sá lọ, wọ́n wá ṣàtúnṣe, wọ́n wá rí wa, wọ́n wá fọ́gi mọ́ orí mi. Ibẹ̀ ni mo ti ṣubú. Wọ́n wá nà mí, wọ́n nà mí, wọ́n wá kó wa lọ. Ibi tá a ti dọ́nà, wọ́n ti nà mí kalẹ̀. Wọ́n wá ní kán na àbúrò mi. Mo wá gbé igi, mo wá fi jà padà. Ìgbà tí mo ti jà padà báyìí, wọ́n wá bínú, wá ní pé èmi ni mo lè jà bí. Ibẹ̀ náà ti wá fọ́ igi mọ́ apá mi méjèèjì.
Gbogbo kàtọ́ mọ̀dó gbáyìn mọ̀gbọ́fẹ́ yan mọ̀sẹ̀ ìdọ̀gbàlàjà sọ̀lẹ̀ bọ́sì bẹ́ẹ̀ sì ẹ̀rọ bòmí gbogbo karam ẹ̀bá wá gbọ̀n lọ́yàn rí rán rán lọ́gbà ọ̀rẹ́ ẹ̀sìn kára lọ́yàn lọ bóyá internal injury ra ọ̀pẹ̀rẹ̀ o eyé mi nbà mí pẹpẹ bẹ́ẹ̀ kàn ríro ríro m.
Apá ẹ̀ wá kán. So ṣé wọ́n ṣe operation sí iṣẹ́ àbí báwo ni apá yẹn?
Wọ́n ṣe operation.
Wọ́n ṣe operation. Ah, sorry.
Wọ́n fọ pé àká ọmọ mi náà ṣe náà fọ pé ọ̀gbìyànjú sí ọ̀fìyànjú ká ètò àfọ̀nbà ṣe operation kásẹ̀ra fẹ́ 400,000 àká 400,000 plus àká we ran it.
Ẹ̀yin pásítọ̀ wa, Pásítọ̀ Prophet Òjó, ẹ̀yin pásítọ̀ wa ńláńlá ní ilẹ̀ kóòtù òjire, ṣe bẹ́ẹ̀ rójú ayé báyìí? Gbogbo owó ìdá mẹ́wàá eléyìí tí ẹ ti ń gbà, Tẹ́ ń kó pamọ́ sí church, tẹ́yìn náà fi ń ṣe dáadáa pé ah, ọmọ Jésù lèmi. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa gbowó yìí jáde, ẹ bá wa kó owó yìí, ẹ fi empower àwọn ọlọ́dẹ gbogbo ìlú tẹ́ ẹ bá ti wá. Ìlú kò sínú wa, gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ yẹn, gbogbo alálábúlé tá a ti ṣẹ̀ wá. A lè máa pa ọmọ Èkó ní, bẹ́ẹ̀ ni ọmọ Èkó ni wá bẹ̀. Most of us la ní abúlé. Gbogbo àwọn tá a wà ní Ìbàdàn, most of us la ní abúlé. Ẹ̀yin pásítọ̀ ńláńlá ilẹ̀ kóòtù òjìrè, ẹ dìde, ẹ ṣe ìrànlọ́wọ́. Àsìkò táwọn ẹ kì í ṣàsìkò téèyàn ra private jet, kì í ṣàsìkò tẹ́ lè máa ra mọ́tò ńláńláńlá. Ẹ báwọ̀ àwọn èèyàn. Now, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ tó play video ìkẹ́ rí bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń wọlé sí ilẹ̀ wa. Mo kàn fẹ́ kẹ́ ẹ rí, ẹ̀yin pásítọ̀ wa, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ wà yẹn, Adámáwá lélẹ̀ tẹ́ ẹ ń wò níwájú yìí tí wọ́n kọlù láàárọ̀ yìí, wọ́n pa èèyàn mẹ́rin sínú ṣọ́ọ̀ṣì. So kẹ́ ẹ lè mọ̀ pé tílẹ̀ Yorùbá náà bá bẹ̀rẹ̀, anybody inú yín ò safe. Ó sì better báyìí kẹ́ ẹ tètè dìde láti jàjàǹgbara yìí. Ẹ jẹ́ kí n fi hàn yín báwọn agbésùmọ̀mí ṣe ń wọlé. Ẹ̀rí báwọn agbésùmọ̀mí ṣe ń wọlé.
This is the current situation in
À ń sọ fún yín. À ń sọ fún yín.
Basically, people are running helter skelter. People are scampering for safety.
À ń sọ fún yín, à ń sọ fún yín, ó dàbí pé a fi ń ṣeré. À ń sọ fún yín, ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run wa, tó bá délẹ̀ tán, gbàgbós lẹ́tùn máa gbọ́. Now, ńgbà tẹ́ ẹ sọ wípé a mọ̀ pé ẹ̀yin lẹ dúró nídúró pé Jésù Kristi rèé o, ṣé kò wá yẹ kí tó bá yẹ pé Jésù Kristi wà láyé yìí sìn, ṣé ẹ gbà pé ó máa allow kí odidi ìlú bíi 30 kó máa empty, kó máa sọ́dà oró? Ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé ẹ jẹ́ Jésù èèyàn kan, ẹ̀yin ti wá pọ̀ káàkiri ńsìn, ẹ wá sọ pé ṣé ẹ wá sọ pé ẹ lè capture gbogbo situation tó ń lọ ni? Kí bàbá wa lọ yìí, bàbá wa Prophet Òjó yìí, bó ṣe gbé 100 million sílẹ̀ yìí, bó ṣe gbé 100 million mọ́tò fún Àgbàlá Gabriel yìí pé kí iṣẹ́ ìránṣẹ́ lè tẹ̀síwájú, kó wo Ìdí Ìrókò àbí kó wo Ogun State, kó dédé pé àwọn ọlọ́dẹ ẹbẹ̀, ẹ gba 50 million yìí. Kó tún lọ Àkúrẹ́, kó wo àwọn ọlọ́dẹ ẹbẹ̀, ẹ gba 50 million yìí, ẹ lọ fi empower, ẹ wọnú igbó lọ. Kó ṣe bẹ́ẹ̀ yẹn, kí pásítọ̀ mi again náà, kí bàbá wa Oyèdépò, ẹ mọ iye tó wà lọ́wọ́ bàbá Oyèdépò ni, ẹ mọ iye owó tó wà lọ́ àkáǹtì bàbá yẹn. Kó kọ̀ dédé wo ilẹ̀ kóòtù òjìrè Yẹsù, kó bẹ̀rẹ̀ sí ní pín ní local government pẹ̀lú local government, kó máa fún wọn ní 30 million. Ẹ jọ, ṣé ètò ààbò tó mẹ́ẹ̀, ṣé kò ní múnádóko? Ṣé kò ní múnádóko? Now, ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, mo wá fẹ́ sọ fún yín o wípé gbogbo tá a bá ṣe nílé ayé, gbogbo wa pátápátá la máa kẹsùn ẹ̀. Mo rọ̀ yín pé kẹ́ ẹ ṣe rere o. Mo rọ̀ yín, mo bẹ̀ yín wípé kẹ́ ẹ ṣe rere, nítorí pé ohun tá à ń rí yìí, tẹ́ bá lọ wò ó ń sìn, tẹ́ bá lọ Google pé orílẹ̀-èdè tó gbàdúrà jù, tó ní pásítọ̀ jù, tó lè gbàdúrà jù, Nàìjíríà nípò kejì. Tẹ́ bá tún béèrè lọ́wọ́ Google pé orílẹ̀-èdè wo ni pásítọ̀ ti lówó jù, Nàìjíríà ní the first. Tẹ́ bá tún wá béèrè pé orílẹ̀-èdè wo ló tún ní àwọn pásítọ̀ ọbẹ̀ ni wọ́n tún lówó jù. Ẹ bá mi sílẹ̀kùn yìí. Orílẹ̀-èdè wo ló tún lówó ní pásítọ̀ ọbẹ̀ lówó jù? Nàìjíríà náà máa mú. Kí ló wá ló dé? Gbogbo àwọn ọmọ, gbogbo àwọn ẹ̀gbọ́n wa, gbogbo àwọn àbúrò wa, gbogbo wọ́n ti di yahoo tán. Ẹ jẹ́ fún yín ní fídíò yìí, ibẹ̀ lẹ ti máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ tún fún yín ní fídíò. Ẹ̀yin pásítọ̀ wa, mo fẹ́ máa fi wọ̀nyí ni pé àsìkò rèé láti pé ká ẹ dìde fún wa.
Ẹ jẹ́ play video yìí fún yín kẹ́ ẹ tún rí i. Ẹ jẹ́ play video yìí kẹ́ ẹ lè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, kẹ́ ẹ lè mọ̀ pé orílẹ̀-èdè yẹn.
Boy wey dey pursue for school because of school fees.
Ẹ wo fídíò yìí.
E no follow him mate write exam, but the guy no panic. The guy beat him hand for chest, say, "Guy, I must make this money, no matter the matter."
Àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa
Now the guy decided to mount Lagos. He mount Lagos, he bomb, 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 bomb.
Ẹ ti rí wọn.
Client no gree up.
Ẹ ti rí nǹkan tó ń ṣe.
Client no gree up. The guy come decided to visit location. Now he come go Lagos Badagry for Mowo. He come see one man wey dem dey call Ezenwa Emiri Dore, the one strong native doctor. Now he follow the woman package. He reach there, package the woman. The woman tell am say make e no worry. Say for here wey he come, the guy must be billionaire.
This is what some youth have resulted themselves into. I ask one question. Who is to be blamed in all this? Because looking at this, this one is get rich syndrome. Who is to be blamed? The boys, these youths themselves, the parents, or the leaders who are supposed to create enabling environment for employment?
I know I'm a sinner, forgive me for being human. You don't know who to run to, you don't know who to trust. Ọmọ mi don break up the sackbut, oh, na, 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 na. For this
Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin pásítọ̀ wa, ṣe ti rí ṣe ríṣẹ́? Ẹ̀yin pásítọ̀ wa, mo ní ṣe ríṣẹ́? Gbogbo nǹkan tí Jésù Kristi wá ṣe nígbà ayé tiẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa yìí tẹ́ tá à ń wò bí Jésù Kristi ti lọ́lọ́ yìí, kí lẹ̀ ń ṣe fún wa? Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún wa? Ẹ wo bí pásítọ̀ ṣe pọ̀ tó káàkiri. Mo ní ní street ẹyọ kan, church bíi 20 lè wà ń bẹ̀. Street ẹyọ kan ni o, àbí àdúgbò kan, church bíi 30 lè wà ń bẹ̀. Kí lẹ̀ ń ṣe? Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo àwọn brọ́dà wa gbogbo. Ká gbà pé àwọn olóṣèlú ń ṣe tiwọn. Ẹ̀yin pásítọ̀ yìí, ṣé ẹ̀yin náà ò lè pe, ẹ lè pe àjọ tó nírònú, kẹ́ ẹ tiẹ̀ pé gbogbo, kẹ́ ẹ pe àwọn olórí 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 yìí? Ìyàwó bàbá, ìyàwó Bọ́lá Ahmed Tinubu, President Bọ́lá Tinubu, ìyàwó wọn pásítọ̀ ní Redeem. Ẹ dẹ̀ wo bí ìyá ṣe ń jẹ everybody. Ẹ bàbá wa eléyìí tó ṣe vice governor Buhari, ẹ kí lorúkọ máa yìí? Ẹ kí lorúkọ bàbá yìí? Ẹ tó ṣe vice Buhari, ẹ ṣèbí pásítọ̀ náà ní Redeem, ẹ ṣèbí pásítọ̀ ní Redeem. So ẹ wá wo bí ilé ayé yẹn ṣe rí. Àwọn agbénipa ní wọ́n ń pa wá. Ẹ̀yin pásítọ̀ wa, ẹ̀ dìde. Àwọn ọ̀dọ́ wa ti fi gbogbo ìgbésí ayé wọn ṣẹ́ṣọ́ tán. Ẹ̀yin pásítọ̀ wa, ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ dìde, ẹ̀ wá nǹkan ṣe sí. Àwọn ọ̀dọ́ wa, ọjọ́ ọ̀la wa, gbogbo wọn ti ṣẹ́ṣọ́. Bó ṣe pa ìyá wọn náà pa bàbá, bó ṣe pa bàbá náà pa àbúrò. Oríṣiríṣi nǹkan burúkú ló ń ṣẹlẹ̀. Ẹ̀yin náà ẹ wo àwọn eléyìí báyìí, ẹ wo iye àwọn èèyàn táwọn eléyìí tó máa pa kó tó di pé àṣírí wọn tú. So ẹ̀yin pásítọ̀ wa, abẹ̀yìn ni, ẹ ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí Jésù Kristi ṣe ṣe kó tó di pé ó kúrò nílé ayé. Ẹ̀yin pásítọ̀ wa, ẹ ṣiṣẹ́ yín, ẹ ṣe gẹ́gẹ́ bí Jésù Kristi ṣe kọ́ yín. Ẹ tẹ̀lé ìlànà Bíbélì kẹ́ fi ṣàánú wa, kẹ́ fi ṣàánú wa, kẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún ilẹ̀ kóòtù òjire. Àwọn ọ̀dọ́ wa rèé tí wọ́n ń ṣẹ́ṣó lọ́tùn lósì. Àwọn ọ̀dọ́ wa rèé, àwọn tó yẹ kó gbògo orílẹ̀-èdè wa ga. Ọdún mélòó mélòó làwọn aráabí máa lò ń sìn? Olódùmarè ló mọ̀ pẹ̀lú, torí pé kò sí, ẹ̀yin náà mọ̀ bó ṣe ń lọ. So abẹ̀yìn, ẹ̀yin pásítọ̀ wa, ẹ̀yin ni mo wá képè lónìí. Ẹ̀yin pásítọ̀ wa ni mo wá képè lónìí pé kẹ́ ẹ ṣe ìrànlọ́wọ́. Ẹ dìde, ẹ ràn àwọn èèyàn lọ́wọ́ láti lé àwọn Fúlàní kúrò ní ilẹ̀ wa. Ẹ dìde, ẹ dìde. Bó bá ṣe gbàdúrà òun tó, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. Bó bá ṣe jẹ́ni tó jẹ́ pé àwa la lè gbàdúrà jù lágbàáyé, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. Ẹ wo bí Ghana ń bẹ̀ yẹn ń lé, ó ń lé Nàìjíríà padà sílé. Ẹ̀yin èèyàn wa, mo bẹ̀ yín, ẹ̀yin pásítọ̀ wa, ẹ dìde, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ dìde, ẹ jọ̀ọ́. Bàbá wa Àgbàlá Gabriel, ẹ dìde, ẹ bá wa dá sétò ààbò. Bàbá wa pásítọ̀ Òjó, ẹ bá wa dìde, ẹ dá sétò ààbò, ẹ jọ̀ọ́, ẹ bá àwọn ìjọba sọ̀rọ̀. Ẹ̀yin pásítọ̀ wa ńláńlá, bàbá wa Oyèdépò, bàbá wa Adébóyè, gbogbo ẹ̀yin pásítọ̀ ńláńlá tá a lè dárúkọ, ẹ bá wa dìde, ẹ bá àwọn ìjọba sọ̀rọ̀ kí wọ́n bá wa dá sétò ààbò. Ìpànìyàn yìí ti pọ̀ jù. Àwọn ọ̀dọ́ wa ń ṣẹ́ṣó lójoojúmọ́ nítorí pé kò sí employment, kò sí iléeṣẹ́, àwọn investors ò fẹ́ wá torí ìjínigbé. Ẹ̀yin pásítọ̀ wa, ẹ bá wa bá wọn sọ̀rọ̀, ẹ bá bá àwọn àgbààgbààgbààgbà, àwọn àgbààgbà nínú olóṣèlú, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ kí wọ́n dá sétò ààbò, kí wọ́n dá sétò ààbò. Ẹ jọ̀ọ́, Àwọn owó tẹ́ fi ń ṣe fúnra yín, ẹ bá wa gbé sílẹ̀ kó fi tú ilẹ̀ yìí ṣe. Abẹ̀yìn ni. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. A ò ní rí ètò yìí jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín, ẹ bá mi share ẹ. Gbogbo platform tẹ bá mọ̀ pé àwọn pásítọ̀ wa wà, ẹ bá wa share ẹ síbẹ̀ wípé olùgbàlà òun la mọ̀ wọ́n sí, àwọn wọ́n bíi Jésù Kristi ni. Kí wọ́n jọ̀wọ́, kí wọ́n gbà wá bí Jésù Kristi ṣe gba àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, bó ṣe gba àwọn èèyàn là tó lajú afọ́jú.